KILARIGBO Live TV.
Badass. You know.
Tune into the King of Sounds and Blues.
Tolú jẹ́ arábìnrin kan tí ó ní respect púpọ̀.
I'm unavailable. They know they see me. I'm unavailable. They know they see me.
Àbúrò èèyàn gidi, èèyàn pàtàkì tó ń pé ẹ̀yin gan máa fẹ́ darapọ̀ mọ́ wa.
They know they see me. And I sorry for who won't be my matter sorry. I'm only human. So make no
Tolúlọpẹ́ máa enjoy ẹ̀.
say I carry woman. She na man way I for carry. Fuck all the rumors. I be get when I talk say
Owó, àlàáfíà, ẹ̀mí gígùn, Ọlọ́run á fi ta wọ́n lọ́rẹ.
oh, it can work. If it's not oh, I got all.
Alright, tẹ́lẹ̀ àwa ìjọba ìbúra ṣáàgì náà máa ń fa àgbèrè mẹ́la ní pọ́nmi blaskin boy ó ṣáà ti rí kí la rí gbọ́n náà ni ẹ máa wò. Don't touch the die, you touch the die, electric will shock.
KILARIGBO Live TV.
Ọlọ́run ṣe tẹ fún mi lọ́nà mi pọ̀ tó jẹ́ sẹ́wọ̀n. Bá ṣojú kòkòrò ló ṣe ṣe sójà. Bá ti já sókùn bíi kókà. Àìṣeṣẹ́ sójà tó lọ. Ọlọ́run ṣe tẹ fún mi lọ́nà mi pọ̀ tó jẹ́ sẹ́wọ̀n. Bá ṣojú kòkòrò ló ṣe ṣe sójà. Bá ti já sókùn bíi kókà. Àìṣeṣẹ́ sójà tó lé. Bàtòrí owó lọ ṣe lẹ́sìn. Máa bẹ̀rẹ̀ sóyìn sẹ́ni o. Wọ́n yóò mọ̀ rí ẹjọ́ wáyé. Wọ́n máa dúpẹ́ fọlọ́run tó fún mi lọ́dún mi tán. Ọmọ òṣè kò pẹ́ kó jìnnà Ọlọ́run bá fi ṣe gbogbo wa. Pèsè orin ṣáàlì iṣẹ́ mi. Kíkọrin tó lò fóde. Kí dẹ̀lúlù sí wọn ní ìpàdé. Ẹ̀sùn òfìgì. Is the song for music lover. Ó ti jẹ́ kí Ọlọ́run. Ìwọ ló ní ìmọ̀ ètò ọba tó ní. Èmi máa wá ohun tẹ́mi ò jẹ́ lọ́lẹ̀ mi.
Ìkápá ni ojú ọjọ́ mi lọ́mọ ọmọ táwọn sáré.
Ladies and gentlemen, here comes the king and the queen. Here comes the Lou. And Adekunle. Tolu Dallas, Tolu Dallas, Tolu Dallas, Tolu Dallas, Tolu Dallas. What I say, Adekunle, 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 who's your guy? Say, now only me, one life. Other people, I will never give your side. Say, one time. Sing it to the beat, back to the beat, to the beat, back to the beat. Say, give it the vibe, give it the G, give it the vibe, give it the G. Ladies and gentlemen, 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 say, one time, let's go, say. As I never see you online, so you come on. One time, let's go, let's go, let's go, say, city people, say, city people, one time, city people, what, say, me and you be like Don Jazzy. Tolu, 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 one, say, Kúnlẹ̀ na your guy. Say, na my guy. One time, let's go. One Make some noise. All right, please. I want only the bridal train and the men in suit. Say who they beat? Say who they check out? All right, sing it so far. One name if you see the mommy, sing. Majesty. Everybody sing what? Picky way. Who she supposed to with now? Say she's supposed. All right, ladies, come to this side. Come, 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 come. All the ladies, come here, come here, come here. The guys, step down from the platform for me. Step down for me, step down, step down for me. Ladies, come to this side. Come to this side. We're about to start off. Step on the platform, step on the platform, step on it, step on it, step on it, step on it. Spread out for me. All right, ladies, listen. Listen, I'm going to welcome Tolu to the dance floor the way they welcome a celebrity to the dance floor. So I need you to shout. Give us that same ovation. Let your voice be the loudest. She's going to come forward. Tolu, you will come forward and you will give us 5 dance steps. Thank you. Tolu, you are going to step forward. Listen, listen now. You're going to step forward and give us 5 dance steps. Whatever you do, all your friends must do. Whatever you do, all your friends must do. So guys, ladies and gentlemen, let's welcome the world famous superstar, the most beautiful, the most elegant, the most sophisticated, make some noise for Tolu! DJ, let's go! DJ, what I say? Tolu, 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 say, say. Tolu Dallas, Tolu Dallas, Tolu Dallas, Tolu Dallas. Face us, face us, face us. Let's go. 1, 2, 3, go. Hey. Say. What I say. What I say. What I say. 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 What I say. 1, 2, 3, say. Come on, come on. What I say. Come on, come on. People say. Come on, come on. Now we gonna say. Come on, come on. Let's say. DJ, hold up, hold up, hold up, DJ. DJ, hold up. If you believe Tolu killed it, make some noise. All right, ladies, step down. Ladies, step down. Ladies, step down. Come this way, come this way, come this way, come this way, come this way. Where are the men? Where are the men? Where are the men? Where are the men? Ladies and gentlemen, ladies and gentlemen. Wait, hold up. I am going to invite Adekunle the same way they invite Davido to a concert. So I need you to shout as well. Give him that same ovation. You are stepping forward and giving us 5 dance steps. Whatever you do, all your friends must do. Ladies and gentlemen, he has shut down London, shut down the whole of US, shut down Canada, shut down the whole world. Ladies and gentlemen, he's going to shut down right now. Make some noise for the world famous superstar, Adekunle. DJ, let's go. Let's go sing. Only my love will be there. I can hear you stop shaking. I will feel fẹ́. Say, ọmọ kan lórí mi. Lẹ́yìn náà lọ́nà bí mi. Ṣebí bàbá kan tí mi. Say, pẹ̀lú. Bóyá ká jọ́nà ìlẹ̀ tó mọ̀. DJ, hold up, DJ, hold up, DJ, hold up, DJ, hold up. My brother, no be dance rehearsal. That one they do na rehearsal. You dey do rehearsal. Okay, you know what? You know what? Give me 3 of your friends that can dance. Say, say, come on, come on. 1, 2, 6, 6. Say what? What time? Now we gonna say, One time, let's go. One time, hey, hey, hey. This is no japa. Baby, oya come on. Let's go. Kiki, Kiki, Yebo, Yebo, Yebo. One time, say, Kiki. Oya Kiki. Oya Sunga, Sunga. Oya Sunga, Sunga. Oya Sunga, Sunga. All right, DJ, hold up, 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 hold up. Do we have a winner? Come, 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 come.
Àárín àwa ìyá ìyàwó àti ìyá ọkọ àti dúròǹdúró tẹ̀gbọ́n-tàbúrò ọmọ ìyá.
Tolu Adekunle, I need you to decide on the number of children you want God to bless you with.
Tí foundation bá ti gún régé, níta bá gbélé lórí ti gún régé.
And when you get to that number, we are cutting the Are we good?
So ìyànjú kò sí ìyànjú kankan ju àti lay foundation tó dáa láàárín family náà àti family náà dọ̀yọ̀ kan ṣoṣo.
Check, check, check. I'll be a countdown from 20. Once you get to that number, you cut the cake. Are you ready?
So kò sí ìyànjú tó fẹ́ gbọ́ torí pé wọn ò lè jà. Táwọn bá ṣọmọdé, wọn á dá àyà wọn, àwa la máa yanjú ẹ̀ fún wọn.
Okay, moving on. 15.
So èyí kò sí ìyànjú kankan bẹ́ẹ̀ ju irú nǹkan bá tí mo sọ yìí lọ.
Ladies and gentlemen, let me go a little bit downward.
Inú mi dùn. Mo fẹ́ kẹ́ fàkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ẹ lérò pé ọpẹ́ yín, ọpẹ́ tọ́ sí wọn.
Tolu, how many are you in your family? Tolu, how many are you in your family? You are just two.
Ẹ ní kúrò ń bí o.
One. And it's our prayer that we do better than our parents.
Èmi ni ó yẹ kó máa pè lọ́mọ ẹlẹ́bí rẹpẹtẹ, ọmọ eléníyàn, èèyàn láṣọ mi o, kọ́lọ̀ má gbà wọ́n lára mi, kọ́lọ̀ má bá mi dúpẹ́ fún gbogbo mi lè mention lórúkọ bọ́ Ọlọ́run mọ gbogbo wọn, Ọlọ́run bá mi dúpẹ́ fún gbogbo wọn, Ọlọ́run bá mi san wọ́n lẹ́san rẹ̀.
Yes. So, ladies and gentlemen, moving downward, 8. Okay. Ladies and gentlemen, let me introduce downward. Just 3 boys and 3 girls.
Ẹ bá wa rọ̀jò. Mo mọ̀ pé ẹ ti gbàdúrà fọ́kọ àti ìyàwó, ṣùgbọ́n ẹ ti bá wa ṣe gbólóhùn àdúrà.
Let me move downward. 5.
Ẹ kò sádà tí màá ṣe ní pé kọ́lọ̀ bá mi fọ̀nà mọ́ wọn, kó dẹ̀ bá mi fàlùbáríkà sí àjọgbé wọn.
Ladies and gentlemen, moving downward. 4. 2 boys and 2 girls. Okay, good.
Kéṣù máa
Ẹ ṣé mà.
They are not cutting it.
yà kéèyàn máa yà wọ́n, kéṣù máa yà wọ́n kéèyàn máa yà wọ́n, kọ́lọ̀ fàlùbáríkà sáàrin wọn.
Ladies and gentlemen, if I call this number and they don't cut the cake, I will close and go home.
Ẹ ṣeun gan mà.
One time, let's go, say. I know what I tell you. What's cool, what's in love? Hey, you never. Hey, give me money. Life is all about the money. All right, DJ. All right, DJ. Give her a very big hug. Give her a very big hug. Give mommy a very big hug.
Can we clear the dance floor as well? Please, can we get Adekunle's mom to the dance floor, please?
Ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́, àwọn tí a bá wá ṣe nǹkan lénìí, àwọn tá à ń sọ gangan, ọkọ àti ìyàwó, àwọn náà ni mo wà pẹ̀lú báyìí. A kú déédéé àsìkò yìí.
Inú mi dùn gan ni and mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for sparing our lives. Inú mi dùn.
Ọkọ ìyàwó, báwo ni inú yín ṣe dùn tó lénìí?
Èmi dùn jù nílé ayé yìí because nǹkan tí èèyàn kan ò ṣe rí láyé, èmi ni mo ṣe. Ìyàwó mi, èmi nìkan ni mo ní. Ṣe understand? Èmi nìkan lòun náà ní. Differences máa ń wà, ṣe understand? But ẹ má worry, right channel mo wà.
Kí ni nǹkan tí ẹ lè sọ ń pé ẹ fẹ́ràn jù nípa ìyàwó yín?
Nǹkan tí mo fẹ́ nípa ìyàwó mi ni pé ó máa ń correct me all the time.
Ẹ̀yin ńkọ́, kí ni nǹkan tó fẹ́ràn jù nípa ọkọ?
Ó wà God fearing, ìbẹ̀rù oníbẹ̀rù Ọlọ́run.
Mo mọ̀ pé àwọn èèyàn á ti máa fún yín ní oríṣiríṣi advice, ìmọ̀ràn. Èwo ni tẹ́ lè sọ pé ẹ gbọ́ tó jẹ́ ẹ ti ń gbọ́ léraléra jù? Ń pé àbẹ ṣe fẹ́ lọlé ọkọ yìí o, àbẹ ṣe fẹ́ gbéyàwó yìí o.
Ká má allow ẹnì kẹta sí marriage wa, wípé ibẹ̀ ni ìbẹ̀rẹ̀ problem.
Ẹ̀yin ńkọ́?
Yeah, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé obìnrin tó fẹ́ gbé sílé, ó máa ní sùúrù o, púpọ̀ jù àfi tí ò bá ní tó.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ yín, ará ojúlùmọ̀, àwọn èèyàn tó fẹ́ dúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ mi, gbogbo àwọn tó wish me well, gbogbo àwọn tó support me to make this possible. Like láti kékeré kò sí ọmọbìnrin tí ò kí ń dream of ọ̀rọ̀ ìjọba ẹ̀. Inú mi, Ọlọ́run keep me dìgbà yìí, Olúwa ṣeun.
Ẹ ṣé gan. Tó mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ yín, àwọn gbogbo ẹni tẹ́ ẹ nílò láti dúpẹ́ lọ́wọ́ wọn.
Yeah, we'll cut the cake and we sit for this.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́, àwọn tó nífẹ̀ẹ́ mi tinútinú àti àwọn tí ò nífẹ̀ẹ́ mi látọkàn. Mo appreciate everybody.
Àwọn ẹbí yín ńkọ́?
Àwọn ìyá tó bí mi lọ́mọ àti ìyá ìyàwó mi. Mo wá ní ìyá ìyàwó, ìyá mi náà ni. But ọmọ kìnnìkan kìnnìkan kò ní jẹ́ kìnnìkan kó má làálàá. But ìyá ìyàwó mi, ìyá mi ni. Ṣé understand?
Ẹ ṣé gan.
You asked the question, ain't gonna lie. I wasn't ready, still you took me by surprise.
Wanna know if I will ever leave your side, but I will love you till the very day.
KILARIGBO Live TV.